Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àrífà náà ní Tóyìn ti bú òun, so Àrífà náà ní òun máa lọ wò ó pé òun máa mú wá. So ẹni tó wà ńbẹ̀ tó jẹ́ bí alàgàtà yẹn ní òun try láti pè wọ́n wípé ẹ wá sẹ́yìn méjèèjì, ẹ lè jẹ́ ká settle issue yìí ni. Wọ́n ní Tóyìn sọ pé òun ò gbà pé kán charge àwọn sí court, pé court lòun fẹ́ lọ. So while they were doing that, Yomi Fabiyi was in another office pẹ̀lú àwọn bàbá àti Guresi and co. So báwọn ṣe máa ṣe tán, Yomi could not wait láti dúró pẹ̀lú àwọn Arífà because wọ́n ní wọ́n pè láti Alágbọ̀n wípé there's a petition written against him as well that he needed to come to Alágbọ̀n. So bó ṣe ṣetán pẹ̀lú àwọn bàbá ní Zone 2 pé ó ti lọ sí Alágbọ̀n. So báwọn Arífà náà ṣe ṣetán nísìnyí pẹ̀lú àwọn tó wà pẹ̀lú wọn, so wọ́n ti lọ join wọn ní Alágbọ̀n. So àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń dé Alágbọ̀n ní báyìí. So update tó wà nílẹ̀ nìyẹn.
Petition and water, why tí wọ́n fi jẹ́ pé petition wa ti di pure water báyìí?
Ó lágbára.
Wọ́n ti fẹ́ lu petition yẹn gan, wọ́n ti fẹ́ lò rà.
Omi ìsanwó ni bọ̀dá láti kàn ń ṣe pure water.
Yes, there's a petition against him ní Alágbọ̀n, so ó dẹ̀ ti lọ dá wọn lóhùn. So let's hear what the outcome will come.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí Yomi Fabiyi, òun ò ní sá tún á lọ síbẹ̀ ni. Mo jẹ́rìí ẹ̀ fún yẹn. All right, thank you, onílé. Ah,
Hello, Bọ̀dá Láti, ẹ káàsán. Báwo ni? Ẹ káàsán. Happy birthday, my brother. Long life and prosperity.
Mo really
Ẹ má bínú, mi ò ráyè ǹjọ́ Saturday àná náà, mo dẹ̀ busy gan.
Ẹ má worry, ẹ má worry.
But I send you a message. Mo send the message sí yín ní WhatsApp láti kí yín jọ Saturday.
Ẹ ṣé gan.
Happy birthday. And onílé too, happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan lórúkọ Jésù. Àṣẹ iṣẹ́ mi nínú ọlá, nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ìdẹ̀ra. Ẹ ní mọ̀ bànújẹ́ o. Happy birthday, my brothers. I love you so much. And to Folashade, don't worry. Your petition Folashade ó sì ń ṣeré lọ́wọ́. Mo tẹ̀ fẹ́ kí Fọláṣadé kó tiẹ̀ ta sí Bọ̀dá Yomi, kí Bọ̀dá Yomi lè fún petition. Àwọn náà lè bá petition ẹ̀.
Àwọn tí ta sí Yomi ẹ̀ wá dúró èpè tó ṣẹ́ fún Yomi ni.
Ẹ kó continue, òun náà mo ṣe ń sọ kó continue dáadáa. Bọ́dà pé bọ̀dá Yomi ò tí ì ráyè ẹ̀ ń sìn. Wọ́n máa send the petition sí, kó má worry. Ẹnu ẹ̀ jàǹjà tó ń ṣépè yẹn, idiot. Dálàtí, ẹ continue. God bless you, my brother.
Thank you very much. Ẹ ṣé jàre.
Yes, sir.
Ah. Káyọ̀dé. Káyọ̀dé.
Ọ̀rẹ́ láti ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ wọlé ṣe.
Ah, mo wà ọ́ nínú la ṣe ẹ̀ẹ́dẹ̀ kú ọjọ́ bí. À try láti get in touch with you. Àrípẹ́ ẹ̀ lọ síbi tí ọ̀dọ̀ làgàtà ẹ̀ káàsán ẹ̀ẹ́dẹ̀ kú ọjọ́ bí. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ bọ́ sọ nǹkan tí máa yẹn sọ lẹ́ẹ̀kan yẹn pé ṣé Wùnmí tó tóbi ju Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lọ? Wùnmí ò tóbi ju Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lọ.
Onílé o.
Yes, sir. Sir.
Tá a bá ń gba owó yẹn àná tá à ń gbọ́wọ́ fún Yomi, àwọn haters wá ń bì báyìí tán wá ṣe, àwọn náà wá ṣe 20 cent nìkan cent, because some of owó tí wọ́n náà send lánàá, mi ì rí up to that. I didn't see up to that. And wọ́n ní ẹnìkan send 100,000, 100,000 kankan. Ẹ ti get. A ní láti wà very careful tá a bá ti ń ṣe kínní yẹn. Àwọn torí àwọn enemy wa, pattern tó fẹ́ lò fi ba tọ̀tà wọn jẹ́ nìyẹn, bóyá kán wá dá gbèsè sí mi lọ́rùn.
Yeah, I can understand, sir, because bá ṣe ń gba owó yẹn lọ ní àná náà, ṣé Finch àbí kí lorúkọ handle ẹni yẹn náà wá, ó sọ 20K cents. Tí Sister De èèyàn kan sọ ní comment section wípé fake account ní Finch yẹn o, pé kán wò dáadáa o, pé wọ́n lọ wò ó, bóyá two followers àbí nǹkan kan ló ní nǹkan kan, pé fake account ni.
So we thought as much. A mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà máa ṣẹlẹ̀. Àwọn náà ń gbin nǹkan sínú ayé wọn nìkan continue láti
Màá screen record balance account.
Ṣá alẹ́ ẹ jọ.
Okay, sir.
Ṣá lè sọ̀rọ̀ ń sìn because mo rí pé ẹ̀ interject ìgbà tí mo ló jẹ́ kí n mute.
Ọ̀ Interject, ẹ̀yin kọ́ lẹ gbé call ní.
No, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ lọ ni mo dẹ̀ fi mute. Mi ò gbé call kankan. So nǹkan tí mò ń sọ ni pé àwọn ọlọ́pàá yẹn, wọn ò lọ ṣe any investigation nílé Mohbad nígbà tí Mohbad kú.
Bóyá mò ń gbọ́.
Nǹkan tí wọ́n sọ fún wọn làwọn ọlọ́pàá sọ síta. Nǹkan tí wọ́n sọ fún wọn, ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹn fún wọn, ó máa padà jáde síta profusely. Tó rí yẹn, wọ́n máa gbé jáde ibi tó ti rí. Ẹni tó sọ fún wọn yẹn tó dẹ̀ rẹ́jẹ̀, ọlọ́pàá kọ́ ló rẹ́jẹ̀, ṣèbéyàn ló sọ fún wọn. Definitely èèyàn ló sọ fún wọn, because ọlọ́pàá lè sọ fún mi pé after 9 days, ṣé mọ̀ pé after 9 days ìgbà tó wú Mohbad lọ́lọ́pàá lọ síbẹ̀ lọ ṣe investigation pé àwọn rẹ́jẹ̀, pé ó gbó profusely after 9 days tó wú òkú ẹ̀. Gbogbo investigation tó láwọn ọlọ́pàá ṣe, wọn ò ṣe investigation kankan. Gbogbo ajọ́ lọ́wọ́ àtẹ̀yìn quote me in anywhere, ọlọ́pàá ò ṣe investigation kankan. Tí wọn kò fẹ́ contribute náà ni.
Wait, sir. Mr. Ino, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ta lẹ́ni yìí. All right. Ṣe rí, mo gbọ́ audio tí olórí ẹbí play ní èdè níbi tí Ṣadé ti ń ṣépè fúnra ẹ̀. In fact, so interesting. Irú ẹbí wo ni ẹbí àwọn people yìí náà? Irú ẹbí wo, as in, what sort of family is this? Fún gbogbo àwọn ènìyàn láti dìde láti máa, though it sounds to them as if ipe bóyá àwọn là ń help, à help family yín o, à ń help ara wa ni lórí ọ̀rọ̀ yìí, so that eléyìí tó ṣẹlẹ̀ sí yín á lè dẹ́kun. Àwọn tó bá ń wúrú ìwà yẹn, wọn ní lè wù síwájú sí mọ́, débi wípé ó máa extend dọ́dọ̀ irú gbogbo àwọn tó ń jàjà yìí. Ẹ get? Because Mohbad ti lọ, ó ti lọ. That's the fact. No amount of protest, no amount of noise, no amount of judgment, the truth nìyẹn, will bring him back. She's gone, she's gone. I get? So I'm just so disappointed in what I heard from Shade. Adúrú gbogbo èpè tó ń ṣẹ́, because àwọn tó ń jàjà yìí, ṣebí wọ́n ń jà nítorí justice ni, kò ń ṣe pé wọ́n ń jà nítorí pé kán lè báyé family wọn jẹ́ àbí nǹkan kan. So why adúrú èpè yìí? Why? In your statement, Shade, let me remind you, Wunmi kíní kan kíní kan kíní kan, ṣó fẹ́ sọ pé ó rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ tí àǹtí mi, ṣáǹtí mi ló pè, ẹ̀jẹ̀ tí àǹtí mi sọ pé àwọn rí, ṣó mọ̀ kémi náà rí? You said it in your video. Where are you keeping that statement? Tí mo lọ fẹ́ fi statement yẹn pamọ́ sínsìn. Ok, ṣó fẹ́ jáde láti wá sọ fún wa wípé o ò rẹ́ jẹ́ mọ́ ní báyìí, or what did you want to come and tell us? You yourself, Ṣadé, kí ló ń hide nínú ọ̀rọ̀ justice yìí? Kí ni nǹkan tó fi ń pamọ́ nínú ọ̀rọ̀ justice yìí? Kàn rò ó fúnra ara ẹ̀, kàn rò ó, kí ló ń hide? Kí ni nǹkan tó ń fi pamọ́? This is unfair. This is unfair. What you are doing, ò ń ṣe níṣe wípé next time táwọn ẹbí míì bá nílò ìrànlọ́wọ́ gan, káwọn èèyàn má dìde sí wọn. That is what you are doing, wípé next time o tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí any family, káwọn èèyàn má dìde, kán ignore. Is that the Nigerian me and you want?
Àbí?
Ṣé Nàìjíríà tèmi àti ẹ fẹ́ nìyẹn? So ẹ ti wá sọra yín di celebrity nínú ẹbí yín sìn, ẹ ti sọra yín di àpèsìn, àbí? Just because wípé ọ̀rọ̀ ọmọ yín ní gbogbo the whole world ń sọ, and kò dẹ̀ sí nǹkan méjì tó ń sọ lé lórí ju wípé justice. Kò sẹ́ni tó sọ wípé kán pa àdúrà, kò sẹ́ni tó sọ fún wọn wípé kán pa bàbá Mohbad, kò sẹ́ni tó sọ pé kán pa ìyá Mohbad.
Ṣe nǹkan.
All they are saying, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, all they are saying ni wípé ẹ fún wa justice lórí ọ̀rọ̀ yìí. So àwọn tó wá ń wá irú justice yẹn ni wọ́n wá jáde. Ṣadé ló wá ń gbé ṣépè, ó ṣépè títí títí, ó wá ń sọ pé ẹni tó bá ṣàbòsí nínú ọ̀rọ̀ yìí. Now tell me, ṣó ṣàbòsí nínú ọ̀rọ̀ yìí tó kọ́kọ́ jáde tó sọ pé ó rẹ́jẹ̀? Ojú tó fi rẹ́jẹ̀ ń gbà yẹn, níbo lójú yẹn wà ń sìn?
Ojú tó sọ pé ó fi rẹ́jẹ̀ nínú ilé tó soak nínú duvet, níbo lójú yẹn wà ń sìn tí ò bá ń ṣe pé ó ti ṣàbòsí láàrin yẹn náà? Ó ti ṣàbòsí láàrin yẹn, for crying out loud. Ah, no, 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 no. Ẹbí yìí ó lágbára gidi gan o. Ó ṣe wá jẹ́ wípé gbogbo àwọn tó wá ń jà fún yín lẹ́bí yín tún wá turn against lẹ́yọ kọ̀ọ̀kan báyìí náà, fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú sọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó ń jà fún yín, àwọn tó ń lọ sọ́tún.
Ó ṣe wá jẹ́ wípé
Ẹ máa gbọ́, the twins, ẹ mute now. Yomi Fabiyi ló lọ zone 2 láàárọ̀ nísìn lórí case ẹbí yìí. Láti zone 2 nsìn, ó tún ti gba alágbọ̀n lọ lórí case ẹbí yìí náà ni. Ẹ so ẹ wo nǹkan tẹ̀ ń fa àwọn èèyàn ṣe. Àwọn tó tún wá wà lórí social media káàkiri ní diaspora tí wọ́n ń dá owó wípé sẹ́ ikú ọmọ yóò ní lọ lásán, ikú ọmọ yóò ní lọ lásán. Ẹ dẹ̀ wá ń gbèrú gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn ṣépè, ẹ wá lanu, ẹ ń gbèrú àwọn bẹ́ẹ̀ yẹn ṣépè. Kò dáa, kò dáa. Ah, Ọlọ́run á bá ibi tọ́gbọ́n ti sọnù nínú ẹbí yẹn, Ọlọ́run á bá mi dá ọgbọ́n padà síbẹ̀ o. Àdúrà tẹ́mi máa gbà fún yín láàárọ̀ yìí nìyẹn. I mute.
Ó ṣàdúrà fún wọn, ó máa ṣàdúrà fún wọn màá ní.
Ikú ọmọ ẹ ló ṣe máa dùn ẹ́ nígbà tí Ọlọ́run bá mú wọn lọ lẹ́yọ
FM sórí ẹni tó sọ pé ó yẹ kí yọ ẹni tó yẹ kí Ẹni tó sọ pé ó yẹ kí Yọ̀mí petition ẹ wá dúró èpè tó ṣẹ́ fún Yọ̀mí.
Tó wá rí wọ́n tẹ́ gbígbóná. Àti wèrè àtàsírí tó wà nínú tó láwọn ń ṣe justice for Mohbad, ẹnu yín tọrọ ẹ̀ ń sọ̀rọ̀. Tẹ́mi àbí kí lọ́kùnrin orí ibi tó sọ̀rọ̀ ọmọ tiẹ̀ dé, torí mo wo láì mo gbọ́ lórí nígbà tó ń sọ̀rọ̀ láàárọ̀ yìí pé tí ìyá Mohbad bá lè tọ́jú ọmọ.
Timothy.
Sórí ibi tó sọ wọn dé yẹn, ibẹ̀ ni ẹkún ẹ ti máa bẹ̀rẹ̀, torí òun dá sọ̀rọ̀ tí kò kò rí iṣẹ́ tó ń rán ikọ̀ báyìí, òun ikọ̀ òun tí kò bá jẹ àìmọṣẹ́kọ̀ ikọ̀ ló ń pa ikọ̀.
Unmute yourself, Timothy. Timothy.
Ó sì gbowó lọ́wọ́ Wùnmí, o ò lè dákẹ́.
Ṣadé.
Bákan náà, èyí ni láti sọ fún gbogbo ọmọ ẹgbẹ́ CAN bí ẹnikẹ́ni bá wù ú tàbí ìgbà
Expander.
Good afternoon, olórí ẹbí.
Òun búya.
Ṣẹwà.
Àdúpẹ́ o, a kú àṣekágbá ọjọ́ ìbí o, èmi wá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o,
Akúǹgbẹ.
Àtònílé o, ìtùnú nìyẹn o. Mo rí pé ẹ jẹun láti Friday o, Ọlọ́run á gbà o.
Yes, sir. Thank you, sir.
Mi mọ̀ pé rí mi ṣá tí n bá gbà tó bá tí mo gbà wẹ́ sí lẹ máa rí ìgbà tí mo gbà ẹ rí.
Àwa mo rí mo rí ẹ mo rí Ẹ mọ̀, my eyes is on you. Ẹ ṣe rí orin kan lèmi kàn máa kọ sí kíní tẹ play yìí. Ẹ èmi àwa kàn change orin yẹn slightly, but ó sì bára wọn lọ náà.
Expander, ẹ káàárọ̀ everybody. Ẹ jẹ́ n sáré kí láti snẹ́ torí máa jáde lọ bí iṣẹ́ ń sìn. Ẹ káàárọ̀ olórí ẹbí onílé, happy birthday o.
Okay, go on, go on.
Mi ìráyè join yín, mo kàn yọjú briefly, mo busy díẹ̀ láti bí ìjẹta, mo ń sóúnjẹ, so ẹ má bínú. Ìgbà ọdún ọdún kan ní ẹ ṣọ̀pọ̀ ọdún láyé lágbára Ọlọ́run, lówó lọ́mọ àtàlàáfíà ara o.
Answer mi kẹ́ béèrè tẹ́ bá bẹ́ẹ̀ ṣe léètì ń sìn, answer mi kẹ́ béèrè.
Àmọ́ mọ́ lọ́wọ́, ẹ má worry, by Saturday màá ṣe nǹkan wọlé.
Ẹ ti ní pin code mi lọ́wọ́.
Mo ti ní ẹ̀yin àtọ́nílé, ẹ má worry, àti Mama T, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
All right,
By Saturday lágbára Ọlọ́run, mo kàn ní sáré kí yín ni.
Ẹ ṣé gan.
Expander, Debbie, mo kẹ́ everybody o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni ma, baby Yinka, God bless you, ma.
Ẹ má bí.
Thank you, Yinka.
Thank you.
Ó yẹ expander, expander.
Yeah, so màá kàn change orin yẹn slightly, but ó sì bára wọn lọ náà. Ó dàbí bàbá Sànni ló kọrin yẹn pé ìkà boníkà o, rere bẹ́ẹ̀ ni rere. Bọ̀ èmi àwa yí orin yẹn sí pé èpè á pelépè o, rere abẹ́ ni rere.
Ibi abẹ́ níbi lọ. No, ibi abẹ́ níbi lọ.
Èpè á pelépè o, ẹ ṣé.
Ibi abẹ́
Ẹ ṣé olórí ẹbí, ibi abẹ́ níbi lọ. Ẹni gbèbùkà ń kọ́, aya rẹ̀ á jẹ, ọmọ rẹ̀ á jẹ, òun náà á wẹ̀wù ẹ̀ṣẹ̀. Ẹjọ́ tẹ́ bá rí orin yẹn lè bá wa fi sí contribution tèmi nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́.
Onílé ló máa ń mọ orúkọ àwọn orin yẹn. Igbọ́ ta ló kọrin yẹn?
Sanni ló kọ, Sanni ni.
But kí ni title ẹ̀?
Ah, mi wà ọmọ táìtù náà ni.
Ah, mo jẹ́ ẹ̀jẹ̀ rántí, ó ti pẹ́.
Òbé ló Òbé ní kí n ṣe Sunny, ohun Sunny kọ́ yẹn, kì í ṣe voice.
No school ni, old school ni. Ah, Sanni ló kọ́, Sanni old school ni, Sanni ni, kì í ṣòbí, Sanni ló kọ́, àbí? Sanni ló kọ́, guarantee.
Ìpè àfoníkà o.
Ẹ abẹ́ni òbí.
Ìrí
Oníkà o.
Wọ́n ní Sunny.
Ẹni tó gbé bùkà láyé, ọmọ rẹ̀ á jẹ.
Sanni ni.
Di kí náà pé Sunny is the
Ìyá Sanni ni, Sunny Adé ni, àwọn èèyàn gan comment Sanni ni.
Bí a kàn fẹ́ mọ track ẹ̀ ní a fẹ́ mọ orúkọ track.
Ẹ mọ understand, mi náà mọ track yẹn.
No, mo àwọn
bó máa wá tí bá wa máa padà wá.
Ẹ tẹ bá type Sunny Area onírè ìkàpé old school.
Ẹ ẹ ló sà. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pẹ̀dù òkè get you got it, ọmọdé.
Yà ẹ gẹ̀tẹ̀ ẹni, ẹ gẹ̀tẹ̀ ọmọdé ni, ẹ kìlọ̀ fọmọdé ni.
Copyright ti dé o.
Okay, you are on phone. All right. Okay, you are true. Are you with them at Alagbon, Arifa? Arifa?
1 2,000. Hello, bọ̀dá mi.
Arifa?
Báwo?
Arifa?
Onílé ọmọ alọ́ba.
Are you with them at Alagbon?
Adopted son.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, àjọ wà lálágbọ̀n ni.
All right, you will be. Ó yẹ fún wa ní update. Update yẹn máa full látọ̀dọ̀ yín.
Everything is fine, everything is right. All area calm and cool. So àti kúrò ní zone 2. Ẹni tó petition mi náà wá, a dẹ̀ jọ sọ̀rọ̀, ó sọ tiẹ̀, mo sọ tèmi, and I reach any conclusion ju pé the investigation should continue. So the investigation will continue, and while we're working and looking towards ibi direction tí case tán establish tó fẹ́ lọ. So that is that lórí tọ̀dọ̀ mi lálàgbọ̀n ní zone 2. Then lálàgbọ̀n bí báyìí, I find out petitioner, ẹni tó petition Yomi, I find out and they are working on it anyway. Yomi is inside, he has write his statement. Òun àti àwọn ọlọ́pàá tó wà in charge, wọ́n tún ti ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ lórí another thing entirely. So gẹ́gẹ́ bí orin tí bọ̀dà láti play tán sìn, ó máa nira kí ọmọdé lọ dúró de ẹkùn. So that is the point presently. By everybody is fine. A máa kúrò níbí any moment from now. Yomi is okay, sound and good. Yomi is doing very very well. Kò sí nǹkan kan tó ṣe wọn dẹ̀ wọn detain ẹ̀ for any reason. Àwọn kàn pé there is petition against you, which he went there, ó ti attend sí, and any step tó náà fẹ́ take is within him. Wọ́n dẹ̀ ti ó ti kọ statement there and everywhere is good.
Thank you, Arifa.
Bọ̀dá Láti, look yín ló ń pa mí lẹ́rìn o, bẹ́ẹ̀ ṣe ń wò mí ló ń pa mí lẹ́rìn o, bọ̀dá Láti.
But kí ló dé?
Mò ń gbọ́ ọ̀rọ̀ ẹ, mò ń gbọ́.
Ẹ kàn dárúkọ petitioner ni, ẹ dárúkọ ẹ. Anyway, from the information I received, Larry Koko petition.
Ẹni tó petition, the petitioner is African Television.
Yeah, thank you.
Àbórí ẹ̀ dàrú ni, orí African tẹ, orí Larry dàrú ni. Ó lọ petition ọ̀gá ẹ̀ Larry, ó lọ petition ọ̀gá ẹ̀ Larry Koko. Ta ló jẹ́ kókò arúgbó? Larry ló jẹ́ kókò arúgbó. Ta ló jẹ́ kókò arúgbó? Larry ló jẹ́ kókò arúgbó.
Òkun gbé lọ́kọ̀ òkun jàn kó òkun la mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Ta ló jẹ́ kókò arúgbó? Wọ́n ní ta ló jẹ́ kókò arúgbó? Láàrì náà ń ṣe bí èèyàn láàrin èèyàn. Láàrì náà máa ń ṣe bí èèyàn. Láàrì náà ń petition, òun petition, ó petition èmi torí pé ó ti rí pé mi ò sí Nàìjíríà bí. Olórí burúkú aláyé bàjẹ́ láàrì, ó lè ọ̀gbágbá fìrì gbàgbà alọ́kó ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́, ó lè onípárì bíi párí ẹṣin. Ìwọ náà ń petition èèyàn, ìwọ náà ń ṣe bí èèyàn láàrin èèyàn. Ah, ok, bóyá o lẹ́nu tó yọ̀ mí ni a máa mọ̀ ọ́n sìn, bóyá yọ̀ mí lẹ́nu jù ẹ lọ a máa mọ̀. Ṣèbí ẹni tó petition, ìwọ ò ṣe lọ dáhùn petition ti yọ̀ mí? Ṣèbí yọ̀ mí ló lọ dáhùn ti tiẹ̀ tí ò sá lọ yìí. Aoa aoa ń bọ̀ wá bá ẹ, aoa ń bọ̀ wá bá ẹ. Jẹ́ ń gbé òye wá.
Mr. Lati, mi ìfẹ́ gòkè látàárọ̀ o.
Mo rí mo rí ẹ mo rí ẹ ń sàlẹ̀ látàárọ̀.
Bọ́ mo gbọ́ pé Mi ìfẹ́ gòkè, mo ra ṣe nǹkan jẹ́jẹ́. Mo wé gbọ́ pé láàdì ṣé ẹni tí warrant of arrest wà lórí ẹ̀ ní petition.
Ẹ wọ́n tó o dáhùn ti yọ̀ mí, o lọ petition tẹlòmíì.
Wàhálà iṣẹ́ rí Mr. Lati, wọ́n máa sọ petition di alphabet ABC.
Àwọn náà lọ máa bàjẹ́. Petition ní wúlò mọ́ báyìí.
Wàhálà petition yóò ní wúlò mọ́.
Tó bá yá petition ní wúlò mọ́.
Ah, Larry petition, ẹni tó wà ní sick bed tí ń ṣe "This is my hand, this is my drip" ló ń petition. Àbúrí Larry dàrú àbáyé ẹ jọ On what ground ló fi petition?
Ayé ẹ̀ ti làbà.
Ó yẹ kí Ó yẹ kí Yomi ó yẹ kí Yomi, ẹ máa gbọ́, ẹ kọ́ Yomi asterisk number one, petition tó kọ, foundation tó fi kọ kò wà registered, so ọlọ́pàá gan á tún gbé fún pé petition tó kọ kò not a registered person.
Kí ló ní Yọ̀mí ṣe fóun? Wá kí ló ní Yọ̀mí ṣe?
Number two, kí ló fẹ́ petition ẹ̀ fún? Ṣé ó pa lọ́mọ ni àbó gbé lọ́mọ àbó ó defraud? Ìyà tí yóò jẹ Láàrí kò ní mọ̀nà bẹ́jọ́ mù. Ah.
Ṣẹ́rí, the only thing tẹ́mi kàn rí sí gbogbo eléyìí, this is a valid way of distraction, a solid and a very valid way of distraction. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? Ká máa distract ara wa legally, àwọn nǹkan tí ó yẹ ká ṣe kó lè máa wà abandon, ká máa attend sí n tí ò wọ́ tẹ̀ ups and down. Àwọn nǹkan tó wà at stake nìyẹn, because there are many things tó yẹ kí Yomi Fèní ṣe tí ò ní lè ṣe mọ́. He is here attending to a particular petition and all that. After everything sin, the time is gone, today is out of it. Nǹkan tó yẹ kó ṣe lénìí ló ṣẹ̀ṣẹ̀ máa dojúkọ lọ́la, èyí tó yẹ kó ṣe lọ́la á máa sún síwájú. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? So to me, all this petition is just a legal way of distraction. So
Àrífà, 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 tí Yomi bá wà ń bẹ̀, ẹni kan mú copy petition tí wọ́n yẹn tán fún un, kán tún sọ kán wá submit ẹ̀ sálágbọ̀n again, so that tó bá yẹ ń kúrò ní zone two tó wá answer zone two, á tún lọ sí alágbọ̀n tó petition wọn yẹn, á tún lọ answer ń bẹ̀. Ṣùgbọ́n lórí ẹ̀ òun fẹ́ dàrú ni. Leo onílé, màá petition yín pé ẹ lo alọ́ba síwájú orúkọ yín, simple.
AOA, màá petition yín wípé ẹ lo AOA sí orúkọ yín tí a dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀.
So gbogbo yín ti wá sọ petition di wọ̀tá báyìí sí yìí.
I'm telling you,
Expander, mo máa petition yín pé ẹ kọ orin tí ẹ mọ topic ẹ
Petition tó fẹ́ pè mí náà.
Kẹrí tẹ bá máa petition mi, ẹ ní sùúrù, tẹ bá máa petition mi, tẹ bá máa mú mi lọ síbẹ̀, ẹ̀yin ẹ ṣàrà kúlíkúlí àtẹ̀pà dání, kẹ wá fi èmi àti yín sọ̀hún.
kọ orin tí ẹ mọ topic ẹ, máa petition yín.
Ṣe ti gbọ́? Tẹ bá máa kọ petition, ẹ kọ onílé náà mọ́ o, so that a lè wà ní.
AOA, tẹ bá ti fẹ́ petition, ẹ má gbé lọ àwọn gbogbo orú station báyìí, bíi five star hotel ní kẹ́ gba station sí, tó máa jẹ́ yàrá kan péré tó máa.
Ẹ dúró, ṣé Lárí Kókò tí ò ní lọ́ọ̀yà, ó ń petition, tí wàhálà bá délẹ̀ tán nísìnyí, lọ́ọ̀yà àtúnṣá lọ, lọ́ọ̀yà ni mò ń wá.
AOA, AOA, àgbàlagbà ní AOA.
Ẹ ok, mo mi ìfẹ́ gbọ́ pé justice for Larry Koko, mi ìfẹ́ gbọ́ justice for Larry Koko.
Bẹ́ẹ̀ láti ẹjọ́ bá ń drop wọn, ẹ jẹ́ kán lọ jẹun padà, ẹ bá ń drop AOA.
Ẹ má bínú, bọ́dá láti ẹ jẹ́ sọ nǹkan kan.
Tó tiẹ̀ yà mí lẹ́nu, moment tí mo gbọ́ wípé Larry ló kọ petition sí Yomi, kíní yẹn kọ́kọ́ pa mí lẹ́rìn ibi tí mo wà iná. Ẹ jọ, ní àwọn ọ̀dọ̀ àwọn tá à ń pè ní anti-justice yìí, ọ̀dọ̀ àwọn tá à ń pè ní anti-justice yìí, ó ti di petition mélòó tó wá látọ̀dọ̀ wọn against wa ládùúrú bá ṣe jọ ń fà tó? Ó ti di petition mélòó? Ó ṣe wá jẹ́ àwa ara wa tá à náà jọ wà lórí ìrìn kan yìí náà la wá sọ petition yìí di pure water, ta kàn ń fúnra wa tó dà mọ́ kí pure water yẹn ló cheap jù, a kàn ń fúnra wa ṣeré, a kàn ń fúnra wa ṣeré. Are we really fighting for the same thing? How did we get here? As in, kí ló ṣẹlẹ̀ gangan? Báwo la ṣe débí? Petition mélòó ló ti wá látọ̀dọ̀ àwọn platform tí wọ́n ti tó ń gbé wa ṣépè, táwa náà ń ṣe tiwa padà? Petition mélòó ló ti wá látọ̀dọ̀ wọn sí wa? Ó ṣe wá jẹ́ lára àwa tá a jọ wà papọ̀ náà wá ń fi petition ṣe pure water, náà fi ń ṣe give away báyìí náà kàn ń, ah, nǹkan ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, nǹkan ti ṣẹlẹ̀ gan lórílẹ̀‐èdè yìí, I swear.
I wept for my country. I sorry, sorry for my country.
Ṣe rí mi country gangan kọ́ o, Mr. Lati. Ṣé country ló ní kí Larry kó lọ kọ petition? On what basis? Ṣé country, ṣé Tinubu ló ní kó lọ kọ́? Ó kàn ẹ mọ̀, ẹ kàn ní kí n má sọ̀rọ̀ ni o.
Tinubu kọ́ ló yẹ, Tinubu kọ́ ló ní kó lọ kọ́, but ibì kan ló kọ́ sí. Owó náà fi ń kọ petition ní Nàìjíríà, mo sọ fún yín.
Mr. Lati.
Ìgbà táwọn kan wá attack wa pé wọ́n ń gbowó fún Yomi, a ṣe ní gbowó fún Yomi because owó ni Yomi ń ná everyday. Gbogbo àwọn ọlọ́pàá tó ń kó kiri yẹn, owó ló ń ná. Àwọn agan tá a bá lọ sí Nàìjíríà pé ó fẹ́ gba security, ò mọ èyí tó máa ná ni. Yàtọ̀ sí pé òun wọnú àwọn offices, òun wọnú gbogbo offices lọ, òun wọnú, òun lọ rí commissioner, òun lọ, owó ló máa ná. Owó náà fi ń mọ̀yàn.
Mr. Lati, ẹ jẹ́ kí n já ẹsẹ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ tí mo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àná ni tó ní àbọ̀bọ̀ yìí ó wálé ní December. Mo ní kí n wálé December, mo ní ṣé mo máa dúró owó tí mo máa ná tí n bá wálé, yàtọ̀ sí pé bills a máa run ní UK bí ṣe understand pé ok, mo lọ fún a month, bills bí a máa lọ.
A máa lọ.
A máa lọ tiẹ̀. Mo wá tún wá sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin á ganu sílẹ̀. Mi ìtúlẹ̀ ní fẹ́ move kó yẹ pé mi nìkan, kó má di pé wọ́n tún gbé ẹni torí pé mo jẹ̀dí láti UK, wọ́n gbé mi. Màá ó láwọn security tó yẹ pé wọ́n máa ń tẹ̀lé.
Ẹ jẹ́ bá Pa tap, ẹ bá gbogbo wa, ẹ pa tap, panelist ẹ pa tap, olórí ẹ pa tap, bíbí yín ẹ pa tap.
Ó lójú àwọn security tó máa ń tẹ̀lé yàn, at least èèyàn kan, èèyàn méjì tí èèyàn máa sanwó fún ipe torí pé mo kàn dé láti UK. Ṣé mo jọ́ wọn president tàbí mo jọ́ wọn kínní? Ṣé you understand? So now, most of those things tí mo ṣe ẹ̀kú lánàá, mo sọ wọn kan, mo ní àwọn tó ń da justice for Mohbad rú, ẹ̀ tẹ́ bá rí wọn, àwọn àgbàlagbà ọkùnrin, ẹ máa notice àgbàlagbà ọkùnrin ló ń da justice rú. Gbogbo wọn dẹ̀ nìyí, ẹ má jà sọ̀rọ̀, àgbàlagbà ọkùnrin àwọn ló ń da justice rú. A dẹ̀ máa rí bá a rí lójú wọn, a máa rí lẹ́yìn wọn.
All right. Mama T.
Ẹ káàsán sà. Àdúpẹ́ sà, ẹ káàsán gbogbo ilé o. A kú rògbòdìyàn òru àná. Ẹ sà. Àdẹ̀kù ti Bàyọ̀mí tó tún náà petition, it is well. Petition na water.
Ó ń gbọ́.
Sà.
Ó ń bí ariwo.
Mi sí ń bí ariwo, kò sáriwo níbi tí mo wà, ṣé ń gbáriwo ni?
Tẹlifíṣàn kan ló ń ṣe, tẹlifíṣàn kan ló ń sọ̀rọ̀ káàkiri.
Mi ní tẹlifíṣàn mi báyìí, bóyá earpiece tí mò ń lo, earpiece ni mò ń lò. Kò sí tẹlifíṣàn mi báyìí.
Mute náà, mute.
Mi tí wàá gbọ́ yín mọ́ báyìí gan yín gan tuntun. There is no escape.
Báwo ló ṣe máa ní kò sí noise nínú ilé? Debbie. Debbie.
Ẹ káàsán sà, ẹ kúrọ̀lẹ́, mo kí gbogbo ilé o, kí gbogbo àwọn commenters, mo kí gbogbo àwọn panelists.
Báwo ni? Ó bá wa dá sọ̀rọ̀.
Happy new week to every one of us. Mo gbọ́ kíní Afòṣìṣadé tí ẹ play. Ṣé rí gbogbo èpè tí Afòṣìṣadé ṣẹ́ àbúrò ìyá Mohbad?
Hold on. Hello.
Tó bá ti jẹ́ pé
Báwo?
Ẹ screen mọ́ mi, mò ń jọ lọ́lọ́ fẹ́ ṣe prayer fún yín. Ọ̀kan ní kàn ṣe prayer, bóyá ọdẹ ẹni ẹ lóun lálàáṣá.
Ẹ stream wọn. Àbí kẹ́ join wọn.
Mò ń jọlá. Báwo mo fẹ́ join wọn?
Mọ́mí mò ń jọlá.
Ah, ṣán wà láìfù ni.